Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn ń béèyàn kan sọ̀rọ̀ ni, ó wá ní òun rán àwọn èèyàn kan ní nǹkan ní Nàìjíríà pé wọ́n fowó kún. Mo wá sọ fún un pé welcome to reality. Mostly, kì í ṣe gbogbo èèyàn, but mostly, ẹni tó bá rán níṣẹ́ ní Nàìjíríà, ó máa fowó kún regardless of relationship tẹ́ni. Kò bá jẹ́ àwọn parents ẹ̀, kò bá jẹ́ family members, kò bá jẹ́ ọ̀rẹ́, wọ́n máa fowó kún. But the only thing ni pé tí wọ́n bá sọ pé kó má jẹ lára òun, olúwẹ̀ ń ṣe rẹ̀ ni, wọ́n máa jẹ lára ẹ̀, but kó má jẹ púpọ̀ jù tó máa pẹ́ lára nìyẹn ń sọ. But tó bá rán èèyàn ní nǹkan sìn tó jẹ́ bí ₦1,000 for example, tó sọ pé 2,000 ní, 100% ló fẹ́ jẹ yẹn. Ẹlòmíì máa fi owó kékeré kún, ẹlòmíì 100% yẹn ló máa fi kún because wọn ò láàánú èèyàn, wọn ò care. Not all of them, but a lot of them, they don't care anything tó ń go through. Tí wọ́n ní pé kó ṣàjẹ́ nǹkan kan lára ẹ̀. So mo ní the only thing tó lè ṣe ni pé tó bá rán èèyàn níṣẹ́, sọ fún bí ẹni mẹ́ta kó lọ bẹ́ẹ̀ price nǹkan yẹn, or ẹni mẹ́rin gbà mí pàápàá, wàá rí pé different prices ní gbogbo wọn máa fún ẹ. Kò sí, mo ti ṣe é rí tó yẹ pé mo rán èèyàn, mo fẹ́ ṣe nǹkan níbí ni, mo rán èèyàn ní ìgbà kan lásán tó fi ń bu oúnjẹ, different prices ni everybody wọ́n fún mi. Ní tó dẹ̀ yẹ pé ó cheaper jù nínú wọn ni mo dẹ̀ wá rán níṣẹ́ yẹn, pé wọn ò ní jẹ lára ẹ, wọ́n máa jẹ lára ẹ. Then especially tí wọ́n bá ti dàgbà ńgbà míì, irú àwọn àgbàlagbà tó wà Nàìjíríà tó lè lọ sí ọjà mọ́, àwọn èèyàn máa jẹ lára ẹ. Nísìnyí wọ́n máa máa mójú kúrò ní nǹkan ni, àmọ́kàn kúrò, mẹ́nu kúrò, pé wọn ò ní jẹ kankan lára ẹ yẹn, olúwẹ̀ ń tan rẹ̀ ni o. The only thing pé kó má jẹ nǹkan tó yẹ pé ó máa pààyàn lára bí ṣe sọ síwájú. So advice mo fún gbogbo wa nìyẹn. Tó bá fẹ́ rán wọn níṣẹ́ ní Nàìjíríà, ready pọ̀ máa jẹ lára ẹ. Kò sí ọṣẹ tó fẹ́ fi wẹ̀ mọ́, máa jẹ lára ẹ. The only thing pé kó má jẹ èrè tó yẹ pé ó máa affect ẹ, or káwọn náà má jẹ èrè tó yẹ pé ò ní fi bẹ̀ wọ́n níṣẹ́ mọ́, because ọ̀kánjúwà ń gbà míì, ẹlòmíì wọ́n máa jẹ èrè tó yẹ pé ò ní rán wọn níṣẹ́ mọ́. But ó bá jẹ èrè kékeré, wọ́n á lè rán ẹ níṣẹ́ ní ọjọ́ míì pé kó bá wọn ṣe nǹkan. Ọ̀kánjúwà kò dá ń gbà míì, ìwà ìkà kò dá, torí èmi bí ní pé ìwà ìkà ni pé kán rán yàn níṣẹ́ pé ₦1,000 kò ní ₦2,000 ló ń tẹyọ kọ̀ọ̀kan. No, ìkà nìyẹn, because kò sí igi owó ní abroad. Kò sí pé a máa jí làárọ̀, a máa lọ máa ṣa owó. Olúwẹ̀ máa ṣiṣẹ́ ni. And a lot of Nigerians tó wà nílùú yìí, iṣẹ́ ìgbín ló ń ṣe. Ẹ máa sọ pé nurse ni wọ́n, but iṣẹ́ ìgbín ni nurse. Then tó bá ṣiṣẹ́, ò lè gbowó. Kì í ṣe pé o kàn máa wà nínú ilé ẹ̀, o máa ní kó máa sanwó fún ẹ. No, ó máa ṣiṣẹ́ 12 hours dẹ̀ ní 12 hours shift. Ẹlòmíì ń ṣe 12 hours shift 6 days, to me, which is a lot, but ẹlòmíì ń ṣe láti make ends meet because a lot of people, they are single parents. Wọ́n láti tọ́jú ọmọ wọn, láti tọ́jú ilé, wọ́n tẹ̀ tó fi nǹkan ránṣẹ́ sí ilé. So ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ yín, ẹ má jẹ èrè tó yẹ pé Ọlọ́run máa fi bínú sí yín nígbà míì, tọ́lọ́run ò fi ní rán olóore sí yín. Ẹ má jẹ èrè bẹ́ẹ̀ yẹn. Ọmọ ìyá mi ó máa jèrè lẹ́lẹ́ ní ara àbúrò àbí ẹ̀gbọ́n ẹ̀ ni, which is so ridiculous. That is pé you don't love that person, because tó bá love ẹ̀, wàá máa kí àpè àmọ́ jẹ́ kí n jèrè púpọ̀ lára ẹ̀. But a lot of people, wọn ò gbéṣẹ́ ràn yàn. But ẹ tó bá fẹ́ ràn yàn ṣẹ́ níbí yìí o, àfi tó yẹ pé owó yẹn ló ń kó lójú títì ni o. But tó bá ń ṣiṣẹ́ fowó yẹn, pé bí ẹni mẹ́rin pé kó bẹ price nǹkan náà, send photo yẹn sí wọn, wàá rí pé different prices ni gbogbo wọn máa mú wá. Ní tó bá dẹ̀ wà cheaper jù, tó mọ̀ pé ó dẹ̀ wà reliable ni kò rán níṣẹ́, because ó lè wà cheaper náà kó má wà reliable, kó má lọ ra nǹkan yẹn, kó máa fi falẹ̀ títí ọjọ́ máa fi lọ. Ọlọ́run ní mú gbogbo àbọ̀ tíṣẹ́ là ń ṣe níbí. Ẹnu iṣẹ́ ni mo wà ń sìn, mo lọ rí àwọn patients mi. At this age, kí wọ́n sì máa ṣiṣẹ́. Èèyàn kan wà nílé tó gbẹ́nu dúró síbẹ̀, wọ́n máa send owó sí wọn, wọ́n á tún send owó sí wọn náà, wọ́n máa convert ẹ̀ ní pé ló fóun. Ẹ má máa ṣe nǹkan tọ́lọ́run máa fi bínú sí yín. Ẹ má máa ṣe nǹkan tó yẹ pé máa fi wà lójú kan náà tọ́lọ́run ò ní rán aláàánú sí yín, because Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, ó máa ń rán èèyàn sí wa ni. So ẹ má bà ibì kan jẹ́ torí ẹ̀yìn ọ̀la ni, torí ọjọ́ mi.
Because tí wọ́n bá rán yín iṣẹ́ ń sìn, tẹ́ ṣe dáadáa, wọ́n lè rán yín iṣẹ́ níjọ́ mi. Ọlọ́run ò ní mú gbogbo wa wá dẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.